Ẹ káàárọ̀, ẹ kú déédéé wòye gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ṣe rí ẹ̀yin kan tẹ máa ń wá sórí platform mi tí mo máa ṣe update tẹ́lẹ̀ ẹ̀dẹ́ máa kẹ́ ẹ̀dẹ́ tí ẹ̀ ní jẹ́ kó kẹ́ ẹ̀dẹ́ délẹ̀, bóyá 700 ni àbí 700, tẹ máa gba ọ̀rọ̀ mọ́ ọ̀rọ̀ mọ́yàn lọ́wọ́ ẹ̀yin amọ̀nà jánu ni wá lọ. Unfortunately, tí n bá ti rí yín bẹ́ẹ̀ yẹn, mo máa ń lè mọrú èèyàn tẹ́ jẹ́ and mo dẹ̀ máa ń block yín immediately. Nígbà tí mo ń sọ̀rọ̀ pé àwọn ìyá ọkọ kan, ìjọ ti lu ìyá ọkọ ẹ rí, ẹ̀yin kan ń bú mi, ẹni mo mu colos. Colos ní kọ́kọ́, colos àti crack ni. Ìgbà tó bá máa wá di ọjọ́ Monday tí mo fẹ́ ṣe ètò yẹn, àmọ́ bóyá ẹ̀yin tẹ́ ní mo mu colos, bóyá ẹ̀yin gan lẹ mu colos pẹ̀lú crack together, àmọ́ níjọ́ yẹn, níjọ́ Monday, torí ètò yẹn máa la ilẹ̀ wù. Ó yẹ kẹ́ mọ̀ pé tí bá ti gbé update síta bẹ́ẹ̀ yẹn, bóyá mo ti rí nǹkan kan, bóyá àwọn kan ti sọ rírí ayé kan fún mi, bóyá nǹkan kan ìṣá àti lọ ra popcorn kó dẹ̀ ní stamina tó máa fi gbọ́ ètò yẹn lórí ìyá ọkọ àti ìyàwó. Tí ìbá rí mi ò kí ń sọ. Ó kọ ẹ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ẹ lè ní ẹ wọ́n fọ̀ ọmọ ẹ ní ẹ fọ̀ ọmọ ẹ ní. Eléyìí ò tiẹ̀ fẹ́ kábọ̀, kò fẹ́ chíchì. Mo kàn mọ́mọ́ fowó sí ni, kò fẹ́ chíchì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí n bá fowó sí gan, àwọn yẹn máa ń sọ fún mi pé àwọn ò fẹ́ owó, àwọn kò fẹ́ open up ni. Mo kọ́kọ́ kọ́ update, ẹ̀yin kan dẹ̀ ti ń bú mi pé ó mu colos. Irú béèrè wo ló ń béèrè yìí? Gbogbo yín tẹ́ bú mi bẹ́ẹ̀ ṣe pọ̀ tó ni mo ti block, excuse me, excuse me, bẹ́ẹ̀ ṣe pọ̀ tó ni mo ti block yín o. Kò cost mi lẹ́ni tí èmi ni mo ní platform mi, àrà tó bá wù mí mo lè fi dá. Tó bá ti mọ̀ pé o ò understand bí mo ṣe ń roll, ó ṣe ìjálu platform mi ni. Tó bá débì kan, wàá rọra tẹlẹ̀ jẹ́jẹ́, ò ní tẹlẹ̀ bàṣubàṣu. Ó ní ẹni mo mu colos, ẹ mo mu fonagao, mo mu ẹyin. Ẹ wá mọ̀ by Monday, torí mo ń ṣiṣẹ́ lálẹ́ yìí, mo ń ṣiṣẹ́ lálẹ́ ọ̀la, so obviously by Monday evening ẹ mọ̀ bóyá mo mu colos àbẹ́yìn lẹ mu colos, ẹ tún mu crack pẹ̀lú ẹ̀. Nǹkan ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Mo kàn fẹ́ kẹ́yìn ọkùnrin mọ̀ nǹkan kan léni wípé kò sọ́kùnrin tó share the same DNA pẹ̀lú ìyàwó ẹ̀ o. Ẹ share the same DNA pẹ̀lú ìyàwó yín o. Nǹkan tó mú ìfẹ́ tó dà yín pọ̀, tí ìfẹ́ ṣe wà, òun náà ni ọmọ. Ìgbéyàwó ò sọ yín do ní DNA o. Ẹ jọ share DNA, the same DNA pẹ̀lú ìyàwó yín o. Tó kò sí bí obìnrin bá tiẹ̀ tolerate láti fẹ́ràn ẹ, tó o bá fi tójú tìyẹ kápárò ẹ máa fi ríran àwọn fámìlì ẹ nígbà míì. Ẹ jẹ́ kó di Monday, ẹ jẹ́ kó di Monday, ẹ rí i pé ilé ayé tún pẹ́ gbàgbèje. Mi ò ráyè lénìí, mi ò ráyè lọ́la, but ẹ̀yin ọkùnrin, fi sí ọwọ́ ọ̀tún ẹ wípé o ò share the same DNA pẹ̀lú ìyàwó ẹ. Ọmọ, marriage ló pa yín pọ̀. Fi sí ọwọ́ ọ̀tún ẹ wípé ìfẹ́ máa ń tán nínú ìgbéyàwó. Fi sí ọwọ́ ọ̀tún ẹ pé the fact pé ẹ jọ share the same DNA, àwọn tó jọ share DNA kan náà gan, wọ́n sì ń mess up. So fi sọ́wọ́ ẹ pé o ò share the same DNA pẹ̀lú ìyàwó ẹ o. Ọkọ náà dẹ̀ share the same, ìyàwó dẹ̀ share the same DNA pẹ̀lú ọkọ ẹ̀. Ìfẹ́ ló pa yín pọ̀. So mo ní ọ̀rọ̀ yẹn ó tóbi. In fact, ah, àwọn tí wọ́n gbọ́ngàn wọ́n káwọ́ lérí ni, honestly, tó pọ̀ wọ́n káwọ́ lé. Ẹ jẹ́ kó dijọ́ Monday ni màá gbé ọ̀rọ̀ yẹn wá. Ẹni tó fẹ́ open up náà, ó fẹ́ open up kó lè rí ìdáríjì, kó lè rí àánú, kí ègún yẹn má bàa ja ọmọ ẹ̀. In fact, ó lóun ò kọ̀ tóun bá open up, tó bá mú ẹ̀mí òun lọ, well, òun gbà fọlọ́run, ṣùgbọ́n kí ẹ̀mí ọmọ òun ṣáà ti wà láàyè. So tí n bá sọ pé ṣo ti nà yẹ ọkọ ẹ rí, tí n bá ní ṣo ti bá yẹ ọkọ ẹ jà rí, mo mọ nǹkan tí mò ń sọ. Adẹ má ní à nǹkan tí ìyá ìyàwó ẹ fi ojú ẹ rí. Ẹ rí ìyá ìyàwó tó bá di Monday, máa play ẹ fún yín. Ìyá ìyàwó tó ń entice ọkọ ọmọ ẹ, tó fẹ́ kọ́kọ́ ọmọ òun máa bá òun sùn, ẹ rí.
Máa dẹ̀ gbé update síta, ẹ̀ dẹ̀ máa ṣẹnu yánmọyànmọ́. Kó ń ṣe gbogbo yín o. Àwọn tó ti mọ, mo gbọ́ tí àwọn kan sọ fún bọ̀bọ́ yẹn pé nígbà tí àǹtí Yínká bá máa gbé nǹkan tó wà lábẹ́ kínní jáde ńsìn, ẹ máa fọwọ́ gbárí, ẹnu máa yà yín ni. Ipe àwọn tó bá ti mọ̀ mí, wọ́n mọ̀ pé tí n bá ti gbé nǹkan síta báyìí, ipe nǹkan wà lábẹ́ ẹ̀ ni. Pé so onítàn dẹ̀ tún sọ fún pé it's not compulsory for you to be on our platform. If you don't understand the way she rolls, then please leave her platform. Ó dẹ̀ ń bú, ó ń bú ara ẹ̀, ó ní òun wà lórí colos, òun wà lórí kinní kan. Mo ti block ẹ̀, ẹ má wulẹ̀ bọ́. Mo máa ń ka comment, mo sọ fún yín, mo ní time. Àti torí pé tí n bá ṣe nǹkan kan, máa jókòó, máa ka comment, máa wo orí page mi. Ṣé ó ti yé yín? So àwọn comment bẹ́ẹ̀ yẹn tó bá ti fi síbẹ̀, mo máa block ẹni, kò cost me anything. Èmi ni mo ní platform mi, kan tó bá wù mí mo lè fi ṣe. Bọ́jọ́ Monday, ẹ lọ ra popcorn, ẹ lọ ra drink, kẹ́ ẹ jókòó, torí mo máa run show yẹn, máa run ẹ̀ lórí TikTok, máa dẹ̀ run ẹ̀ lórí Facebook at the same time ni máa run ẹ̀. A lot ń ṣẹlẹ̀ ní abẹ́ ọ̀run o. Ẹni tó bá ní conscience, tó bá ní gbangba sùn lọ́yẹ́, tó open up, ẹ jẹ́ ká kí, ẹ jẹ́ ká yìn. But àwọn nǹkan tá à ń share lórí platform, à ń fi kí àwọn ẹlòmíì máa funra. Mo fi ń open ọpọlọ àwọn èèyàn ni, because nígbà tí kinní náà ṣẹlẹ̀ ní ọjọ́ náà lọ́hùn, àwọn tó ṣẹlẹ̀ sí ò lè ronú lọ síbẹ̀ rárá. But pẹ̀lú nǹkan revelation yìí sìn, ẹlòmíì sìn á máa funra, ẹlòmíì sìn á máa ṣe oríṣiríṣi tí nǹkan bá ṣẹlẹ̀, á open ojú àwọn èèyàn. Tó bá di Monday, torí mo ṣẹ̀dé láti ibi iṣẹ́ ni mo dẹ̀ ní láti sùn. Tó bá di Monday, ẹ gbọ́ wíníwíní. Hey, tó bá di Monday, ha, torí pé mò ń ṣiṣẹ́ lénìí, mò ń ṣiṣẹ́ lọ́la. Monday náà mo ní appointment kan. Tí bá ti ń bọ̀ láti ibi iṣẹ́, ibẹ̀ ni máa lọ straight. Tí bá délé, tí bá sùn, tí bá jí, màá wá hold show yẹn, màá wá gbé ẹni tó fẹ́ sọ̀rọ̀ wá. But mo ń fi àsìkò yìí bẹ̀ yín. Ọ̀rọ̀ ni mo fẹ́ kẹ́ gbọ́, ẹ̀kọ́ ni mo fẹ́ kẹ́ kọ́. Mi ì fẹ́ kẹ́ ṣépè, mi ì dẹ̀ fẹ́ kẹ́ sọ̀rọ̀ òdì sí ẹni tó, torí kẹ́lòmíì náà lè, torí àìmọye voice note tó wà lọ́wọ́ mi bẹ́ẹ̀ yẹn táwọn èèyàn ti ń disturb mi pé àǹtí ẹ ṣí ẹ̀ kíní kọ́kọ́ àwọn lè balẹ̀. But bẹ́ẹ̀ yẹn èèyàn ṣe máa ń attack wọn, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe tí bá ti ń ṣe ẹ̀yẹ ọ̀rọ̀ wọn ló máa ń put me off. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe àwọn nǹkan tẹ́ máa ń sọ nǹkan kan ló máa ń put me off. Mo fi a lot tó ń ṣẹlẹ̀ tó yẹ kẹ́ máa benefit, but bẹ́ẹ̀ ṣe máa ń ṣe, tẹ́ ṣe máa ń attack àwọn tó bá sọ̀rọ̀ ni mo ò ṣe kí n fẹ́ máa share irú nǹkan báyẹn lórí platform mi mọ́. But ẹ jẹ́ ká wò ó, bóyá tá a bá ṣe eléyìí Monday, bóyá ẹ̀yin èèyàn, bóyá ẹ ti change, bóyá ẹ ti yíwà padà. But tẹ́ ẹ bá ti yíwà padà, tí n bá ti rọra share eléyìí again níjọ́ Monday, màá tún para mọ́, a tún máa ṣe show wa lọ, mi tún ní sọ nǹkan kan mọ́. But ó dáa, especially fún àwọn ọkùnrin, láti gbọ́ irú àwọn nǹkan báyìí, so that ẹ share the same DNA o. Ọkọ àtìyàwó kò ń ṣe ẹ̀jẹ̀ kan náà ló jọ ń flow nínú yín o. Ìyá kan náà ò bí yín o, bàbá kan náà ò bí yín o. Ẹ délé ayé, oníkálukú ti regbé. Obìnrin míì gan bá gbé scale sórí abẹ́ ẹ̀, ajá scale. So obìnrin míì ti rìn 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 rìn. Ọkùnrin míì bóòtì orí okó ẹ̀ gan ti sọnù. Ó ti rìn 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 kẹ́ tó wá pàdé. Ṣé ti yé yín? Ó ti rìn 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 kẹ́ tó wá pàdé. Tó túmọ̀ sí wípé ẹ máa ẹ funra sí anybody tẹ́ bá lè funra sí. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Ẹ jẹ́ rí yín tó bá dijọ́ Monday ní agbára Ọlọ́run. Ẹ jẹ́ rí yín tó bá dijọ́ Monday lágbára Ọlọ́run. Ó ga o. Ó ga. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin mo fẹ́ kẹ́ pọ̀ jù lórí show yẹn. Ẹ jọ̀ọ́. Ẹ̀yin mo fẹ́ kẹ́ pọ̀ jù lórí show yẹn o. Ah, ẹ jẹ́ máa lọ. Ó dàbọ̀.